Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ káalẹ́, ẹ káalẹ́ o, ṣàlàáfíà lẹ́wà o, a kú àṣálẹ́ o, ṣàlàáfíà lẹ́wà. Ẹ̀yin tí TikTok, kí ló dé tẹ̀ ń load load? Kí ló ṣẹlẹ̀? TikTok yẹn kàn ń load ní iṣẹ́ ẹ̀ ṣe live ni. TikTok, kí ló ṣẹlẹ̀? Àti tẹ live o. Ẹ̀yin tí YouTube, ẹ̀yin YouTuber, ẹ̀yin tí Facebook, ẹ̀yin tí IG, ṣàlàáfíà la wà. Kí ló ń ṣẹlẹ̀ sí eléyìí o? Ẹ wá bá mi ṣe ń jẹ eléyìí o. A kàn rí pé loading loading ló ń kọ́ o, àwọn tí TikTok yẹn o. Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ sọ yìí, àwọn TikTok, ẹ̀yin tí TikTok yẹn, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ẹ̀yin ló fẹ́ súnmọ́ jù. Ṣàlàáfíà la wà. Ènìyàn àbìdí yànyàn, ẹ̀ka alẹ́ ní làṣìṣì Gbémilékè Adéníjì, ṣàlàáfíà gbogbo yín wà, ṣàlàáfíà lẹ́yìn èèyàn mi wà. Kí n tó tẹ̀síwájú, Yèyé Yínká TV, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ọbẹ̀. Update ni mò ń rí, up and down update. So lánàá mo wá rí, mo rí update kan, ṣe update mọ́ ẹ̀. Nígbà tí mo wá lọ sórí Màmá Yínká TV yẹn, mo wá lọ wò ó pé wọ́n kọ ṣe mọ̀ kéèyàn ṣe sign ẹni tó ń sunkún. Mo rí sign yẹn, mo wá pé kí ni mo lè, níbo mo ti lè rí nǹkan tó ń ṣẹlẹ̀? I now went to Iyewe page, mo lọ rí pé ó dàbí pé èèyàn kan kú fún wọn ni. Màmá Yínká TV, Ọlọ́run á fọ̀run kẹ́ni tó kú o. Gbogbo wa, àbúrò ní wọnú ilé ayé wa wá o. A gbọ́dọ̀ rírun nǹkan bẹ́ẹ̀ yẹn ká mójú kúrò. So lágbára Ọlọ́run, ìdààmú ní wọnú ilé ẹnì kankan wa wá o, lágbára Ọlọ́run. Mo fẹ́ fà àkókò yìí, mo fẹ́ fi kí sister mi. Oyè wo lẹ fẹ́ jẹ ní Indianapolis? Gbé body. Oyè wo lẹ fẹ́ jẹ? Okay, her brother died. Ọlọ́run á fọ̀run kẹ́ wọn lágbára Ọlọ́run. Ọlọ́run á fọ̀run kẹ́ wọn lágbára Ọlọ́run. Gbogbo wa ò ní sunkún lágbára Ọlọ́run. Ọlọ́run á tọ́jú àwọn ọmọ wọn, á tọ́jú ìyàwó tó fi sílẹ̀. Anyway, gbé body. Oyè wo lẹ fẹ́ jẹ ní Indianapolis? Irú oyè wo ni gbé body fẹ́ jẹ ní Indianapolis? Ó yẹ ká ẹ̀kọ́ kinní kan ibi irú oyè tẹ fẹ́ jẹ yẹn, ẹ kàn kọ ẹ fẹ́ joyè. Ó yẹ ká ti máa fòye yẹn pè yín. Ẹ kú palẹ̀ mọ́. Ṣàlàáfíà ni gbogbo yín wà, ẹ̀yin èèyàn mi pàtàkì pàtàkì. Àwọn àbí báyìí, èèyàn àbìdí yànyàn. Ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù èèyàn bà mí. Nǹkan tí mo fẹ́ sọ lénìí, mo rí update kan, update yẹn bà mí lẹ́rù gan. Ẹni tó yẹ kí n rí update yẹn, Queen Siba ọmọlógo ló post yẹn. Mo wò pé kí ló ṣe lady yìí? She is not my friend o, but ṣe mọ̀, number one, torí pé ó jọmọ Ẹ̀gbá, mo like ẹ̀, máa like kí wọ́n máa ṣiṣẹ́ gan. Ó dẹ̀ funny, ó funny gan. Mo kàn like ẹ̀ torí ó funny and she's doing her business. Oní lady Àṣàbí ọlọ́ṣẹ́ yẹn. Ẹ̀yin èèyàn, mo ti sọ nǹkan kan fún yín níbí báyìí. Mo ní àwọn business a máa ń ṣe yẹn. Johnson Rotimi, àwọn aṣọ tẹ̀mí fi ń wọ̀nyí o, mo ṣe ẹja ní o. Mo máa ń sọ fún yín pé iṣẹ́ ráwọn aṣọ yìí, àwọn èèyàn máa ń mú lọ́dọ̀ mi. Ọlọ́run, àwọn tó máa ń ṣèyàwó. Ìgbà tí mo ti ẹ̀ ń sọ pé bóyá bíi over 2 years, 2 years báwo, ìgbà tí mo padà sí láti China ẹ̀, láti Canada padà sí Nàìjíríà, ìgbà yẹn ni mò ń ta àwọn aṣọ yìí. Mo bẹ̀rẹ̀ sí ní máa tà wọ́n díẹ̀ díẹ̀ díẹ̀.
Tó bá dẹ̀ ń ṣe business ẹ̀, tó bá ti fọkàn sí, tó o ti mẹ́mọ̀, ìtumọ̀ pọ̀ mẹ́mọ̀ ni pé tó o ti mú tẹlòmíì mọ̀ tiẹ̀, tó o dẹ̀ fúyẹ́, tó ló wúwo, tó o dẹ̀ ti ń ṣe dáadáa, ó ti dandan kó di ńlá nídìí ẹ̀. Aṣọ ìbò ṣe wà yìí, máa mú àwọn tó ń ṣe wedding, wọ́n máa máa ṣe lọ́dọ̀ mi gan-an. Àwọn oní wedding, wọ́n máa máa ṣọ lọ́dọ̀ mi, àga àwọn aṣọ ọkùnrin. Àwọn kan tiẹ̀ wà tó jẹ́ pé wọ́n máa ń rà fún àwọn ọkọ wọn, àwọn ọmọ wọn, àwọn aṣọ yìí. Ẹlòmíì lè dé irú àwọn kan sì wà lẹ́nu tó jẹ́ pé ẹlòmíì ṣàtẹ̀, ẹlòmíì aṣọ oríṣi márùn, ẹlòmíì aṣọ oríṣi mẹ́fà. Àwọn míì wọ́n máa ṣá lórí mo ṣe máa ń tà gan. So kò sí mo ṣe máa tààrọ̀ ọjà báyìí tí mi ò ní máa fi wọ̀nyí, torí ẹ̀yìn kan tẹ́ ẹ̀ mọ̀ pé máa ń tà ni mo ṣe gbé síta lẹ́nu. Ṣó ti yé yín? 20,000 ní ọ̀pá mẹ́rin, 20,000 ní ọ̀pá mẹ́rin, 20,000 òun ní ọ̀pá mẹ́rin. Tó bá fẹ́ mu, tó jẹ́ pé fẹ́rà tó ti èèyàn tí wọ́n pẹ́ fẹ́rà tó ti èèyàn 20, mo lè ta fún ẹ ní 18, torí ìwọ̀nba owó díẹ̀díẹ̀ ni. Àwọn aṣọ yìí, ó quality jura wọn lọ. Èmi ò ń ta àwọn abagi máyà yẹn, mi ò ń ta. Mo dẹ̀ ń kó nǹkan mi wọlé fúnra mi ni. Mo rí update ọmọbìnrin yẹn. Nígbà tí mo rí update yẹn, àánú ẹ̀ ṣe mí. Mo wá ń lọ, mo wá lọ wá ẹni yẹn post part one. Mo ní part one, mo ṣáà rí tó níjọ bẹ́ẹ̀dì òun, station lòun sùn. Ṣé ẹ ti ẹ̀ rí yẹn? Ìkan ẹyọ kan oṣù station yẹn ń jọ bẹ́ẹ̀dì ẹ̀. Àánú ẹ̀ ṣe mí. Lágbára Ọlọ́run, ayé ò ní ṣọ́ wa mú. Wọ́n ti mọ̀ pé ní ọjọ́ yẹn ó máa wà round, wọ́n á lè rí mú, kò sí ibi tó fẹ́ lọ. Àánú ẹ̀ ṣe mí o. Mo máa ń sọ kinní kan fún yín lórí social media yìí. Ìwọ tó bá ń ṣiṣẹ́, àwọn iṣẹ́ kan wà tó jẹ́ pé tó bá mọ̀ pé ó ti dandan, ó jẹ mọ́ kinní òfin ìjọba Nàìjíríà ọ̀ ní ìjọba ibi tó bá gbé wà, ṣe normal thing yẹn. Mo ti sọ fún yín, ṣé ẹ rí, kò sí nǹkan kan tó ń dé mi dúró. Ẹnìkan àmúra nǹkan tó ń sọ, wọ́n deport ẹ̀ Canada. Ìjọba ti rí mi Canada, ṣé kó dá mi dúró? Ṣáà dá mi dúró kó ní tó wá ní kéré kó ní wọ̀ ní immigration. Ká ní kí n má register company mi ní Canada, ká ní kí n má ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe bí mo ṣe jókòó sí Nàìjíríà yìí, ká ní mo fẹ́ máa ṣe business mi ní Canada, máa ṣe, máa ràn rẹ̀, because number one, mo register business mi, mo register pé mo fẹ́ máa ta ọtí, whatever, anything tí mo fẹ́ máa ṣe, gbogbo wọn ni mo register lọ́dà wọn, títí kan ẹja. Mo lè gbé ọkọ̀ ẹja wọ Canada, mo lè ta aṣọ, mo lè ṣe oríṣiríṣi nǹkan. Tó bá ti mọ òfin inú ìlú kan, o ò ní rú. Ẹ mọ̀ pé àwọn èèyàn ti dé ẹ̀mí rí, kò lè wọ Canada. Ńgbà tí mo lọ, mo ṣáà lọ, mo padà. Ok, ńgbà tí mo lọ tí mo padà, kò sí ní táwọn èèyàn fẹ́ sọ mọ́. Kó tó di pé mo wá lọ tí mo lọ tí visa mi due, mo dẹ̀ sọ fún gbogbo ẹ̀yin èèyàn pé ẹ̀yin èèyàn lórí platform yìí tẹ̀ mọ̀, ẹ mọ̀ mí nà, mo ń sọ bíbá ìgbà yẹn tí mo ní kò sí tí mo fẹ́ lọ ṣe ìlú yẹn pé because mo fojú mi rí nǹkan torí ọjà. Mo ní tó bá jẹ́ custom Nàìjíríà ni, wọ́n lè yọ àwọn kinní yẹn kúrò, kán yọ báàgì tí wọ́n ní oògùn jẹ̀dí wà yẹn, wọ́n lè yọ kúrò. Ṣóye yìí pé wọ́n lè yọ báàgì yẹn kúrò, kán dẹ̀ má sọ nǹkan kan. Mo ní custom wa yọ bọ̀ bí ti ọ̀dọ̀ wọn lọ́wọ́ ẹ̀bọ́n yẹn ṣe fún mi yẹn, mo ló ó sò ká mi lára. Kò yẹ kán sọ pé kí gbogbo container padà. Wọ́n wá dá gbogbo container padà. Mo wá ní màá wá gba, màá rò pé máa tiẹ̀ lè rí Indomie tà. Máa dé bí gbogbo ìgbà ẹni COVID ṣẹlẹ̀, mi ò rí Indomie tà. Ẹni tó ń pè mí yẹn, ẹ jọ nítorí Ọlọ́run, èèyàn kan, ẹ wo ẹ̀yin tẹ́ máa ń pè èèyàn time kìíní tẹ́ tí wọ́n bá ń pa fóònù, ẹ ní fi fóònù lẹ̀, you will continue calling, calling, calling. Ẹni nísìn ohun tí mo lè ṣe fẹ́ nìyẹn tó lè pay, mo ti block ẹ̀ sìn. Ẹ fi fóònù mi lẹ̀. Tẹ́ bá ti pè mí láàkọ́, ẹ fi fóònù yẹn sílẹ̀, just leave that phone.
Tó máa dùn mí, ó máa dàbí ìkanra nígbà tí máa ń ṣe chat lọ́wọ́. Reason nìyẹn. Torí nígbà tí mo lọ last, máa ń sunkún bíi bèbí ni. Tí n bá ti wo ibi tí mò ń kọjá sí, àwọn èèyàn bí ìgbà tán wá ń ṣọ́ mi, "Madam, ẹ fún wa this, ẹ fún wa that, ẹ fún wa this, ẹ fún wa that." Mi ì dẹ̀ ní. Màá wá wọnú ibi tí mò ń kọjá, màá máa wò. Nígbà tí máa ń sùn, tí gbogbo ilé bẹ́ẹ̀dì máa máa vibrate. Ohun tó mú mi padà sí Nàìjíríà nìyẹn. Kò ń ṣe pé bó anything. Mo dẹ̀ ti lérí pé tí má máa wọnú ìlú yẹn, mi ì kàn ní wọbẹ̀ yẹn lásán. But most people doesn't understand. Ṣé rí àwọn tó máa ń tarú ọjà tẹ máa ń tà, tá máa jọ ń tà yìí, ìkà tí most people máa ń ṣe fúnra wọn ló pọ̀ jù lórí pé àjọ ń tajà kan náà. Tó o bá ra ọjà lọ́wọ́ àwọn èèyàn, tó bá ra ọjà lọ́wọ́ àwọn èèyàn, ìgbà tèmi bẹ̀rẹ̀ sí ra, tí mo padà sí di jewelry, mo pe àwọn tèmi àti wọn tí mo mọ̀ pé mo ti ṣàánú Nàìjíríà, àwọn Chinese, mo pe wọn. Ìgbà yẹn Chinese ò tí ì máa ní partner Nàìjíríà. Mo pè wọ́n, wọ́n dẹ̀ fà mí lé àwọn èèyàn wọn lọ́wọ́ pé tán wà trade fair, pé anytime kí n máa rajà ń bẹ̀. At least I have about four of them kọ́ máa fún mi lọ́jà. Wọ́n fún mi lọ́jà, mo débi báyìí, mo sọ fún yín, wọ́n fún mi lọ́jà, mi ò kówó lẹ̀. Kí ni wọ́n fún èmi lọ́jà, mi ò kówó lẹ̀. Wọ́n fi ṣàánú mi because mo ti ṣàánú àwọn Chinese yẹn rí. Nígbà tí mò ń ta ọjà, bí mo ṣe wá ń ṣe tí mò ń ṣe yẹn, torí èmi ń polówó tèmi online, mo mọ̀ pé àwọn tí mo àwọn tajọ́ ń tajà tó yẹ ẹlòmíì, àwọn tó jẹ́ tí wọ́n bí, they were not happy. Ó ṣẹlẹ̀ sẹ́mi náà. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí lọ China, mo pé kí ló dé, ẹ kí ni ẹ̀fọ́ ìlẹ́fọ̀ lọ́rùn láwo. Mo lọ, mo lọ. Ẹ jẹ́ wọ́n pé àtàǹtà jewelry, àwọn kan wà tó jẹ́ pé pẹ̀lú pé à ń ta jewelry náà, wọ́n á tún ní àwọn kan ò gbọ́dọ̀ ta ọjà fún wọn, wọ́n ò gbọ́dọ̀ ta ọjà fáwọn kan. They do it. Àwọn aláṣọ, mo sì sọ lẹ́nìí, àwọn aláṣọ wọ́n á sọ fún òyìnbó pé ẹnì kò ẹ má tajà fẹ́yàn kan. Wọ́n ṣe fún mi lórí jewelry náà. Mo sọ fún yín náà, mo sọ bí báyìí. Tó bá jẹ́ pé ọjà yìí easy fáwọn èèyàn kan láti lé mi ni, wọ́n máa lé mi. Mo sì sọ fún òyìnbó kan, mo ní orí ẹ yìí, mo ní kó send àwọn kìíní òun ṣòṣì aló dìdí sọ fún ó ní kémi lọ sọ kémi lọ máa ra ọjà. Ìkan direct kémi lọ máa lọ rajà lọ́wọ́ kíní òun. Ẹni yẹn sọ pé kí ló ní mò ń ṣe fún un? Sọ̀rọ̀ ẹni ọlá, kí lè bọ́ ẹni mò ń ṣe pẹ́ni yẹn complain. Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ wá gbọ́. Wọ́n ní mò ń bọjà jẹ́ pé kémi lọ. Mo ní orí ẹ ti dàrú. Èmi lọ bá pé mi kó rí burúkú ẹ sọ̀hún. Èmi wá wà náà tẹ̀lé ṣàkárá. Sọ fún partner tẹjọ́ ń ta pa borí orí ìjọba jẹ́ talẹ́gbẹ́ yín. So èmi wá kọjá, èmi wá jẹ́ kínní. Nígbà tí mo wá sọ fún yín pé tí n bá dé ṣáná, tí n bá dé bíbá, tí n bá dáhùn bíbá, tí n bá dé pé kó wá pè mí tí n bá máa bára ìjà láyé ẹ, mama, no vex, no vex, mama, you know me, no vex, no vex. Tó sọ yẹn báyìí, ẹ mọ nǹkan tó ṣe fún mi. Ó wá fún mi náà pictures àwọn ó da aṣọ. Mo kàn rẹ́rìn, mo ní kò ní ìyẹ́ ẹ, ikú máa pa ẹ́. They do it. Kí ni mo sọ fún yín? They do it. Wọ́n á ní kán má ta ọjà fún mi. Brazil, ẹni tó ibi oní Brazilian mi, wọ́n dìídì sọ fẹ́ nìyẹn pé ẹ Adébúhárí ń bọjà jẹ́, ọba ńlá ń bọjà jẹ́. Kíní kan mo kàn wọ́n, kí ló ń ṣe? Orí yín gbálẹ̀. Tí n bá wá sí sọ́dọ̀ yín kọ́, wọ́n gé ẹsẹ̀ tèmi kí n má lọ Brazil. Wọ́n gé ẹsẹ̀ mi tí n bá kí n má lọ. Mo ti sọ ẹ̀yin tẹ̀ǹta Brazil, Ọlọ́run á máa fún everybody yín ta o. Ṣùgbọ́n ẹ tẹ́ bá ti rí mi Brazil, èmi mi ṣe ní ìtajà. Kálukú máa ta tiẹ̀ ní. Ohun tá à ń sọ ni pé ẹ má yẹ ká máa fi owó, ká má máa fi nira wa lára, torí wọn bá àgbà tọmọbìnrin yẹn ti ń lọ nísìn.
Tó ti ń lọ, tó ti ń bọ̀. Number one, mo fún yín láwọn kinní kan bí wà. Mo sọ fún yín ní, when you go to China, má ṣe àwọn nǹkan kan. Àwọn tó ń bá wọn kan ra ọjà, àwọn tó máa ń bá wọn ra ọjà, àwọn tó wà ní China yẹn, tó ń gbé China, wọn ò ní business míì, wọ́n máa ń source fọjà ni. But anytime tó bá ti rí ẹlòmíì tó kàn wọ ìlú wọn, àwọn tó wà bẹ́ẹ̀ tó ń gbé bẹ̀, mo lè sọ time gba COVID yẹn tí wàhálà le gan yẹn, àwọn tó wà tó kù ní ìlú yẹn, ní Guangzhou example, gbogbo wọn bóyá náà pé 30, gbogbo wọn mo wọn gbọ́n pátápátá tó kù ní ìlú yẹn, mo mọ ogun pátápátá. Àwọn tí mo mọ̀ dáadáa ni tí wọ́n manage, tí wọ́n ja ogun yẹn. Ńgbà tí wọ́n manage, tí wọ́n ja ogun yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, Chinese ò kí í ṣe pé kí wọ́n stay sínú ìlú wọn. Àwọn ọmọ Ìgbò tó wà níbẹ̀, àwọn yẹn no risk ẹ̀. Yorùbá wa tó fẹ́ yí, tó fẹ́ Chinese, wà láì wọn pọ̀, wọ́n máa ń fẹ́ wọn kán tó fi ṣèwé fún wọn ni. So ẹ̀yin kan wá rí, ẹ bá rí opportunity, ẹ wá wọ ṣẹ́ mọ̀ ẹ ṣe wá wọnú ìlú yẹn, tẹ bá tẹ̀ jẹ́jẹ́, sister mi, ẹni tó ń ta cream tẹjọ́ ń ta kò lè fojú re wò yín. Àwọn tó ń wà nínú trade fair yẹn gan, wọn ò lè fojú re wò yín. They can do what happen to you. Wọ́n lè ṣe. Kí ni mo sọ? Wọn kò sí nǹkan tí wọ́n lè ṣe. It can come from, ó lè wá látọ̀dọ̀ clearing agent. It can come from any other kìíní. Ṣé agent tó ń pe custom sínú warehouse ara wọn tó máa ní lágbájá, ẹ lọ bá lágbájá? Mo sọ fún yín, mo ní ohun tágbàlagbà fi ń jẹun, àga business China yẹn, ọwọ́ inú ewé ló wà. Kí ni mo sọ? Inú ewé ló wà. Àwọn ọmọ Yíbò tó ń wọnú ìlú yẹn, tó ti wà nínú ìlú yẹn, they do their business láìsí ariwo. Even kó tiẹ̀ máa sọ́nà pé business àwọn rè, but you will never see them kọ́ máa ní if you want. Yorùbá ló ń ṣe gbogbo kíní yẹn sìn. Yorùbá gbogbo nígbà tí Yorùbá ti ń wọ ìlú yẹn, Yorùbá ti ń ṣoríṣiríṣi sìn, tó dẹ̀ jẹ́ pé kò dùn mọ́ àwọn ọmọ Yíbò yẹn nínú. Kí ni mo sọ fún yín? Kò dùn mọ́ àwọn ọmọ Yíbò yẹn nínú. Ọ̀rẹ́ mi, nígbà tí ọ̀rẹ́ mi kan pè mí tán ní ẹ̀yàn ọmọ àwọn fẹ́ ṣe pé wọ́n fẹ́ renew, ó fẹ́ lọ sí China, ó lè renew, ó lè lọ àwọn tí ó sì ó lè lọ. Kí ló gbà tí ó yẹ pé bóyá mo ní nǹkan kan tí ó yẹ kí ni ó lè lọ. Ẹ jẹ́ wọ́n wá sọ fún mi pa àwọn ò fẹ́ kó ṣe visa níbòmí o, èmi náà fẹ́. Mo ní no, anybody lè bá renew visa, torí wọn lè gbé náà bá ní wọn gbé kí ni wọ́n lè wọ́n fún wọn fake. Mo ní fake China visa bíi ti báwo? Mi ò gbọ́ rí. Ah, wọ́n ló ṣe fake. Wọ́n ní nǹkan ẹni yẹn gan ló ń sọ fún mi, èmi fúnra mi ò ronú ẹ̀rí, mi ì rírí ẹni wọ́n ṣe fake o. Tẹ́ bá rí ẹni yẹn ti wọnú ìlú kan tó gbé ẹni kan kí àwọn immigration tó gbé kan tó ṣe. Mo ní anyway, ẹ má jẹ́ ntàn yìí, ó possible kó jẹ́ pé ẹni yẹn kó má jẹ́ pé fake gan ló gbé wá, kó jẹ́ pé àwọn èèyàn ẹ̀ tó ń wọ́n mọ̀ gangan náà ti lọ ródùn ẹ̀ lẹ́nu ọ̀nà. Torí mi ò gbọ́ China visa. Kí ni èló là ń ṣe China visa? Èló là ń ṣe China visa? Èló ni kí èló ni renewal? Nígbà wo ni fẹ́ China visa gan di aláriwo báyìí tó di kò sí kíní yìí? Àwọn kan náà ṣiṣẹ́ ọmọbìnrin yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ wà, tẹ́ bá rẹ́ni tó ń ga, tẹ́ bá ń ṣebi sí wọn, gbogbo yín pápátá ẹ̀ ní wá, ẹ̀ ní gòkè, ẹ máa ẹni ilẹ̀ ní àwọn ẹni yẹn máa ga. Àwọn cream, àwọn ọ̀para tí wọ́n ń lò yẹn, àwọn tó ń kó wọlé, wọ́n fi ń ṣe bí odù ni. Ṣóye yín? Àwọn tó ń tà gan, ibi tó ti ń tà, tẹ máa rí block wọn gan ní orí ní ibi tó ń gbà ní trade fair yẹn, block yẹn, ìjọ tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣe raiding, wàláì, mo fọlọ́run búra, wọn ò ní sílẹ̀kùn.
Wọ́n á ti sọ fún ọ máa wá o. Tẹ́lómi kan máa ìwọ tó bá lórí ọ̀fẹ́ tó ń ta ọjà, bó ṣe rán ta ọjà yẹn, tó bá ń ṣe kó pé òun ní ṣe nǹkan orí social media, ó máa ó ní, you understand? Because country wọ́n believe pé China, tó o bá ṣe àwọn nǹkan kan tí ò register lọ́dà kínní wọn, wàláhì, ẹni tó bá mọ̀ máa pa ni. Oúnjẹ ohun tó fi ń para, àní wọ́n ti pa ẹni tó ń ṣe bíi NAFDAC wọn. Ìjọba wọn ti pèèyàn mẹ́ta lójú mi rí. Mo wà nílùú tó pa àwọn mẹ́ta, different year. Ẹni tó ṣe bíi NAFDAC wọn lọ́dún yẹn, kò ṣe pé àwọn èèyàn kú o, wọ́n kàn ní gbogbo wọn lọ sí hospital, èrò pọ̀ gan lọ hospital, wọ́n dẹ̀ kó gbogbo wọn, wọ́n kó wọn. Ẹ̀yin tí kí ló ti ń pè, ẹ̀yin tí IG, tẹ́ ẹ̀ bá ti rí mi, mi ò sáré kiri o. Wọ́n dẹ̀ kó wọn lọ́dún náà lọ. Bí gbogbo wọn ṣe di tọ́nà lọ sí hospital, wọ́n náà ọmọ kékeré jẹun, wọ́n náà yàgbẹ́ gan, wọ́n ṣe wọ́n pa máa yẹn. Chinese ò gbà. Kí ni mo sọ fún yín? Chinese ò gbà. O ò gbọ́dọ̀ já olè nínú ìlú yẹn, wàhálà wọn máa pa wọ́n ni. Èyí tó jẹ́ pẹ́ lómi nínú ìjọba tó bá lọ jí owó tó wọ́n ń pa wọ́n ní China. Òfin wọn le gan. Bọ́n ṣe wà yẹn, ó lè jẹ́ àwọn tó jẹ́ pé ọ̀tẹ́ lọ bá gangan, kó jẹ́ pé àwọn tó mọ̀ wọ́n, tó mọ kọ́mì yẹn náà máa trace yín, torí wọ́n rò pé bóyá wọ́n fẹ́ ba iṣẹ́ jẹ́ mọ́ wọn lọ́wọ́. Many things, it can happen from anywhere. Ó lè jẹ́ àwọn tó ń source cream látọ̀dọ̀ àwọn tó ń source cream yẹn. It can happen from anywhere. Ó lè jẹ́ lẹ́yìn ìgbà bóyá wọ́n gbẹ́rù yìí o, bóyá ara àwọn tó ń ṣẹrù China tí wọ́n gbé ẹrù tó yọ̀ sí pópó. Wọ́n ní yes, they killed their NAFDAC boss. I remember Pópóọlá ni òun ẹnìkan sọ yìí. That was ó dàbí pé two thousand and so 2008, ṣé 2008 na 2007, 2009, should be 2008 or 2009. There are some things tó jẹ́ pé àwọn kan wà tó jẹ́ pé ẹjọ́ ń tajà ni, tó jẹ́ àwọn gangan náà bẹ̀rẹ̀ lára. Ó lè jẹ́ ẹni tẹ́ ẹ ti gba ọjà lọ́wọ́ ẹ̀gbọ́n rí ní trade fair yẹn, a rò pé she don dey go, she no remember me again, ọ̀ bóyá ọjà kan táwọn ń tà, táwọn ń yọ́ tà, tẹ́yìn gbé sí ṣe mọ́, all those things. Ó wá tún wá lè jẹ́ láàrin àwọn ọ̀rẹ́ yín tó ń jẹ́ onílara, tó ń ṣe lára, you understand? Iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn, tó bá gbé kẹ́ nírú èmi lọ́rẹ̀ẹ́ bẹ́ẹ̀ ṣe ń rántà ọjà yìí, I will advise you, don't publicize it, don't go to church. I mean, because you're not, the way you are publicizing it is okay. Don't go and get your shop. And tẹ́ bá dẹ̀ ilé yín gan, tẹ́ bá nílé yín rè, don't let everybody know your address, ilé ibi tẹ́ ń gbé. Nígbà tí NAFDAC ṣì ń jẹ́ NAFDAC, ẹni tí wọ́n bá gbé ẹrù ẹ̀, wọ́n gbé ni. Òfin Nàìjíríà ní NAFDAC lè NAFDAC assist. Ìwọ tó bá jẹ́ Chinese tó ní business tó ń ṣe, you can bring in your goods. O máa register lọ́ndà NAFDAC. Wàá gbé ọjà, wàá gbé kíní ẹ̀, wàá gbé lọ sí lab wọn, wọ́n á check ẹ̀. Tó bá ti wò, tó bá rí pé ó good for consumption ní Nàìjíríà, for public use, wọ́n máa fún yín. Wọ́n ti ní iye tán ní kẹ́ ẹ máa san, ó ti ní iye tẹ́ máa san, tẹ̀dẹ̀ máa ṣe business yín. Ẹ̀yin èèyàn, nígbà ayé COVID, ẹ rántí time COVID, mo train wọ́n ṣe ń ṣe cream. Mo sọ fún gbogbo yín lẹ́mọ̀, gbogbo èèyàn ọmọ bójú mi ṣe bàjẹ́ nígbà tí mo train wọ́n ṣe ń ṣe cream táwọn èèyàn ń lò. People love my cream, but nígbà tí mo rí pé ó dó time láti ṣe NAFDAC, I did everything. Gbogbo cream wọ́n dín kí n gbé amúgbé lọ sí lab wọn, ṣe gbẹ. Nígbà tó débi ọ̀rọ̀ owó, owó tọkọ ní kí n kọ́kọ́ lọ san, èmi ò lè ibi tágbà mi ò ká, mi ò kí sáré ẹ̀. Owó tán ní kí n kọ́kọ́ lọ sí, mo rí pàgbà mi ò ká. Ẹ rí, you can never see me kí n sọ pé mò ń ta cream báyìí.
Látìgbà tí mo ti gbé kíní ẹ̀ lọ fún NAFDAC, tí mo ti mọ bí owó yẹn ṣe rí, ṣé nǹkan tí mo sọ yẹn, látìgbà ẹ lè rí mi, because mo mọ̀ pé ó wà against Nigerian law láti má gba NAFDAC. Ilé ibi tí máa lò ti wà ńlẹ̀, àwọn machines, gbogbo nǹkan tí mo fẹ́ lò ti wà ńlẹ̀, gbogbo specification kan tán fún mi mo ti ṣe, but because I could not be afford the money nígbà yẹn, you have to register all your products. When I calculated owó tó wà involved, ah, mo ra sún sẹ́yìn ni. Orí social media náà mo sọ fún yín pé àìmọye ẹlòmíì tó bá ní madam cream, a máa wà lẹ́nu pé wọ́n fẹ́ cream yẹn, máa sọ fún wọn pé tẹ́ ẹ bá lè fún mi lówó lẹ̀ kí n bá yín ṣe má. That one is still under pé mo wà under pé mo ṣì ń test ni, torí tí n bá ohun tó bá ti mú mi, tí n bá ti gbé síta, tí mo ti ń ṣe, tí mo wá polówó ẹ̀, wàláhì ìjọba máa gbé ẹ̀. Ṣé mi tí mo dẹ̀ ló tí mo ní tí mo lórúkọ kínkínì, èmi táwọn èèyàn fẹ́ràn kí n má wí mi, ibẹ̀ náà ti máa ń kọ́ mú mi. Tó bá dẹ̀ máa polówó anything, ó gbọ́dọ̀ ní NAFDAC. Ẹ wo ginger tí mò ń polówó yẹn, ó ní NAFDAC bí mo ṣe ń gbèrè. Ó rẹ, in fact, international standard ni. Kò sí nǹkan kan béèyàn kan débi bó bá ní wúmà kan polówó ginger, ẹ wá bá mi, èmi mò ń polówó ẹ̀, mò ń polówó ọṣẹ wọn gan. Gbogbo nǹkan tó yẹ kán gbà, òun náà ti gbà lára ẹ̀. Kódà nígbà tí mo ti ń polówó ginger, ìgbà mi ìjẹ́dẹ́ kí ní ọṣẹ mi láyé, ọṣẹ wọn mò ń lò. Mo sọ fún yín bíbá torí àwọn ìka èèyàn, ìka èèyàn pọ̀. My sister, Ọlọ́run á fún wọn mú. Ẹni tó bá ti ń ṣe bí tẹ bá ti ń rẹni tó dáa fún, tẹ́ ń lọ sórí burúkú tẹ́ ń ṣe, ẹ̀yin èèyàn, ẹ stop ẹ̀. Èèyàn kọ́kọ́ ló ba ti ń jẹ́, èèyàn kọ́kọ́ ló ba ti ń jẹ́. To be sincere, when I watch the video, omi fẹ́ máa jábọ́ lójú mi. Ijó wo ni àwọn èèyàn? Adesina Bolanle, wọ́n ní, "I told my husband about ginger last week. He got it in London last week. He's in love with it. Thank you, ma." Ginger ń ṣiṣẹ́, ẹ gbàgbé ẹ̀. Bí ọ̀kan bá ní ajé, wọn kàn wọ́n máa rọ ẹjọ́, máa rẹ ẹnu orí tiwọn, kò pè mí bí. Ginger ń ṣiṣẹ́ dáadáa. Ginger ń ṣiṣẹ́. So máa ń wọ ẹlòmíì ni tẹ́lòmíì bá ń sọ̀rọ̀, the way others do their things ní ọjọ́ bẹ́ẹ̀ díẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń ba ọjọ́ ẹ̀yẹ oníkálukú, tẹ́ ń ba ọjọ́ ẹ̀yẹ èèyàn jẹ́, Ọlọ́run á bọ ọjọ́ ayọ̀ tí Ọlọ́run máa bàjẹ́. I fell for her, but my sister, ó bà ní kò bàjẹ́, torí kò sí nígbà tí ẹ̀yin kan tẹ́ ní wọ́n dárúkọ. Mo rántí àní nígbà yẹn, ayé copyright tí mo lọ clear àwọn gbogbo ayé copyright tó máa ń ṣe fídíò, wọ́n lè ṣe dàmẹ́ndra oríṣiríṣi ojú, ó lè jẹ́ 15 nínú CD kan nígbà yẹn. Mo kó ṣége wọ Nàìjíríà, a mọ̀ pé òfin ni. Mi ò ronú dé gbogbo yẹn. Clearing náà bá mú mi lọ́dún náà lọ, àwọn ní copyright ká gbé mi lódì lẹ́lẹ́. Mo pé kí n tèmi ìgbà táwọn ìjọba ní kí n pe àwọn tó ní, àwọn tó lọjà yẹn gangan náà nídìí, àbí kí n lọ bá wọn ṣẹ̀wọ̀n. Bó ṣe máa lọ ṣẹ̀wọ̀n ìjọba ṣe bẹ́ẹ̀ mi kan clear ẹrù ni importer báwo tèmi ṣe jẹ́, èmi báwọn clear ẹrù ni lọ́dún náà lọ. Mo yá aṣojú mi fúrú, mo yá àpẹni tó lẹ̀rọ alpha ọ̀gá, your goods don come o. Tínú wọn táwọn wọn bá yẹn rẹ̀, inú wọn máa ń dùn mí. "Madam, I still dey China, I dey China, don't worry. Ṣé make I give your wife?" Oh yeah, give small for my staff. If I come, I go come and see you. Ó ti dá. Nígbà tí mo sọ fún pé díẹ̀ ni màá fún mi kọjá fún wọn tán, mo ti sọ.